To do a program, shut up.
Ẹ káalẹ́, ẹ má bínú, ó dà pé nẹ́tíwẹ́ẹ̀kì yẹn ló gbé wa jáde. Ẹ foríjì wá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Lẹ́ẹ̀kan sí mo kí onílé, mo kí àlejò tí kì í ṣe Fúlàní àti Haúsá. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun wípé a kú dédé àsìkò yìí. A dẹ̀ kú ìjàngbara eléyìí tí gbogbo wa jọ ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí láti gba orílẹ̀-èdè wa ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo sì tún kí gbogbo ẹ̀yin tí ẹ tún sì máa darapọ̀ mọ́ wa. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Kí a tó tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á gbọ́ national anthem wa. Ọ̀rọ̀ ń bẹ tí a jọ fẹ́ sọ lálẹ́ yìí. Ẹ káalẹ́.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan
ló so wá pọ̀ láéláé lágbára Elédùà. Mo kí gbogbo wa nínú ilé, àdẹ̀kù rálì wa tó ń bọ̀
Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́
ní kòpẹ́kòpẹ́ yìí.
Láti 2014.
Mo kí wa lẹ́ẹ̀kan sí bí a ṣe ń darapọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Mo kí wa nínú ilé o. Mo kí ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ tí ẹ̀ kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí o. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kẹ́yin sísítà mi, bẹ́ẹ̀ ni mo kẹ́yin brọ́dà mi o. Èmi ọmọ yín náà ni o, àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n, Olú Mike Ọbalọ́lá JP. Mo kí gbogbo wa bí a ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé prógrámù alẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé rìnrìn àjò. Adékúnlé Ramon, mo kí yín. Azeez Sunday, mo kí yín bẹ́ẹ̀ o. Azeez, mo kí yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi máa ṣe ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Ẹ bá mi pé gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi sọ fún wọn wípé àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n mo tútù wà lórí àpèrè mi o. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ mà kú ọjọ́ mẹ́ta. Ìyá mi Kíkẹ́, ṣé àlàáfíà lẹ́wà o? Táíwò, ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta o. Mo kí yín o, Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun, ẹ jọ̀wọ́, mo ní ẹ bá mi wọlé sí orí pílátífọ́ọ̀mù mi yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow, ẹ bá mi follow. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow wa náà lórí YouTube channel wa, Àrólé Bàbá 1010 TV, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa subscribe sí orí YouTube channel yìí. Àwọn ètò kan wà ńbẹ̀ tí a ti ṣe síbẹ̀, ní pàtàkì jùlọ fún ẹ̀yin tí ẹ ò mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation tó dé dúró àbí ibi tí a ti ń bọ̀. Orí YouTube channel yìí lẹ ti máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ lọ subscribe sórí YouTube channel Àrólé mi, èmi ọmọ yín, Àrólé ọmọ bàbá 1010 TV. Ẹ Àrólé Bàbá 1010 TV ní orúkọ YouTube channel wa. Ẹ jọ, ẹ bá wa lọ bẹ̀, kẹ́ lọ bá wa tẹ ẹ lọ bá wa tẹ subscribe button kí ẹ wọlé sórí ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tí follow page wa yìí, mo fi àsìkò yìí mo fi ń rọ̀ yín, ẹ bá wa follow, ẹ tẹ follow, kẹ follow wa. Gbogbo nǹkan tí a bá ń release jáde kí ẹ lè máa gbà á. Gbogbo tó bá ti ń jáde nínú ìkànnì yìí, ẹ lè tètè máa rí. Mo kí onílé yìí, mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Ọlámídé Àfọ̀njá. Ẹ mo kí yín o bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀wọ́, ẹ jájọ ṣe ètò títa lẹ́yìn kó tún dùn mọ̀rọ̀ ìmọ̀ràn yín kí gbogbo kan sí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi share program yìí, ẹ bá mi pè gbogbo àwọn ọmọ ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, ẹ bá mi pè wọ́n wọlé. Ẹni mo ní kí wọ́n má ṣàárẹ̀ o, kí wọ́n má káàárẹ̀, kí wọ́n má sùn kọ́ má káàárẹ̀ o, nítorí pé ojú ìjà la wà o. Ẹ bá mi pè wọ́n, ẹni mo ní kí wọ́n sọ̀ǹdẹ́là, mo ní kí wọ́n súnmọ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tá a bá ń sọ pé sọ̀ǹdẹ́là, súnmọ́ bí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ̀ǹdẹ́là o, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣe ètò títọ́jọ́ tòní. Kí la mú wá? Kí la mú wá fún yín? Ẹ tẹ́ bá wo àkọlé ohun tí a kọ síbẹ̀ yẹn, ẹni a ní Táíwò, kí ló wá ló dé tó yẹ pé ẹ̀yin wíníwíní nínú lójú orogún, èjìwọ̀ ọ̀rọ̀ lójú ìyá rẹ̀ lẹ́wọ́ kí mi lálẹ́ ẹ̀yin Táíwò ẹdúnjọ bí èjìrẹ́ ará ìṣokùn. Ọkọ ní ìbá bí èjì ló wọlé tọ̀ mí wá, ó mú alákìísà, ó sọdọ̀ nígbà aṣọ, alákìísà wá gbàjọ́, alákìísà wá gbàlù, nítorí pé ohun rere wọlé rẹ̀ wá. Àfijú ọmọ àbí akíkanjú ọmọ, olókìkí ọmọ tó ń gbàdọ̀bálẹ̀ bàbá, arẹwà ọkùnrin, arẹwà obìnrin, akíkanjú ọmọ tó ń gbàkúnlẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀. Mo kí yín o, ẹ̀yin èjì rẹ̀, bí ẹ ṣe ń wọlé. Ẹ èmi náà ń yé yín, ẹ èjì rẹ̀ jọ náà, ẹ àwa náà léjì ẹ lé tiwa o. Òun ni mo ṣe kì yín délé ọ̀bẹ́kìtì bẹ́kẹ́ṣẹ́. Ẹ mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká jọ ṣètò talẹ́ yìí. Ẹ káàbọ̀ Oyèrìndé. Ẹ bá mi share program yìí, ẹ bá mi pe gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n sì nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ bá wa pè wọ́n wọlé. Bẹ́ẹ̀ ni àṣeyọrí ni tiwa. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi Táíwò. Ẹ jẹ́ ká jọ ṣètò talẹ́ yìí. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi share fún gbogbo àwọn ọmọ Yorùbá. Emmanuel Owólabí, ẹ káàbọ̀ ẹ̀yin olólùfẹ́ Àrólé Bàbá Tẹ́ntẹ́n. Emmanuel Owólabí, ǹjẹ́ ẹ ti subscribe sórí YouTube channel mi? Torí mo mọ̀ pé olólùfẹ́ mi lẹ jẹ́. Ẹ tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa lọ bẹ̀ tààràtà ń sìn kẹ́ lọ bá mi subscribe síbẹ̀. Àrólé Bàbá 1010 TV lórúkọ YouTube channel mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wọlé, tẹ́ ẹ̀ tí subscribe sórí YouTube channel mi, ìfẹ́ wa, ìfẹ́ tẹ́ ẹnu sí mi ó kù kékeré kó kún o. Mo fẹ́ kí ìfẹ́ yẹn kó kú ojú òṣùwọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ ọbẹ̀ kẹ́ lọ bá mi subscribe síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tí follow page yìí, ẹ bá mi follow page yìí, torí pé ẹ̀yin lẹ ní. Ìkànnì ọmọ ọkọ ní ìkànnì tá wà nú ẹ̀yìn tá fi ń jàjọ omi ìdẹ̀ra fún ilẹ̀ Yorùbá. Bàbá mi Emmanuel Owólabí, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ follow page yìí, kájọ máa gbádùn ara wa. Mo kí yín, ẹ káàbọ̀ sà, ṣe dáadáa lẹ́dẹ́ o. Ẹ̀yin tèmi, mo ní tẹ́ bá wo nǹkan tí a gbé sí orí ẹ̀ ń tá a kọ sí àkọlé wa tòní, a ní ẹni bẹ́gi lójú igi ti rúwé. Ẹni bẹ́gi lójú igi ti rúwé. Wọ́n ṣe bíi pé àní wá ni, ṣùgbọ́n a ti dé. Ire tá a pàdé lójú ọ̀nà ló fi dàbí wípé a pẹ́ díẹ̀. Wọ́n ṣe bá ò ní wá o, àti wá o, ire tá a pàdé lọ́nà ló mú wa pẹ́ dé. A pàdé ire lọ́nà ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, tẹni bẹ́gi lójú igi ti rúwé o.
Igi Yorùbá Nation ó ti rúwé lákọ̀tún. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lálẹ́ yìí, ẹ̀yin tèmi, mo ní ẹni bẹ́gi lójú, igi Yorùbá Nation ó ti rúwé. A ti fi ọpẹ́ fọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń wò níwò wípé kò sí Yorùbá Nation mọ́, a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Yorùbá Nation wà o. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn àpapọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wa lónìí, kì í ṣe àwọn aráabí o, kì í ṣe àwọn olùlẹ̀ o. Ó ti yé yín, kì í ṣe àwọn ìyá onítìrí làwa ń sọ̀rọ̀ nípa wọn o. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n tí wọ́n jẹ́ ti bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n gbà fún bàbá wa Pòfẹ́sọ̀ Akíntóyè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ rí wọn lẹ́nìí, wọ́n gbéra, wọ́n lọ fíṣítì bàbá wa ní Kútọ́nù, wọ́n lọ kí bàbá, wọ́n yẹ́ bàbá sí, bàbá bá wọn ṣe àwọn ìpàdé kọ̀ọ̀kan. Ẹ̀ tí ì lè mọ̀ sí báyìí. Ìyá mi Táíwò Ẹdúnjọbí, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ́kìtì bẹ́kẹ́ṣẹ́, mo ti kì í lónìí. Ó má lákìísà ó sọ́dọ̀ nígbà aṣọ, mo kí yín o mọ́mì mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tèmi, mo láwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa lónìí, wọ́n kóra wọn jọ, wọ́n kóra wọn jọ, wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Pa Akíntóyè, Professor Akíntóyè. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Oyè yín bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, ìdákọ́ńkọ́ yẹn bí ìlọsíwájú bó ṣe máa gbé, bó ṣe máa bá nǹkan tá a gbé lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé a lè fi àwọn bàbá yẹn lẹ̀, a lè fi wọ́n lẹ̀ láéláé. Àwa ò ní padà lẹ́yìn wọn láyéláyé, a dẹ̀ ní padà lẹ́yìn ọmọ Adéyẹmọ. Ó dèèwọ̀, ó ti dèèwọ̀ òrìṣà nìyẹn. A ní padà lẹ́yìn ọmọ Adéyẹmọ, a dẹ̀ ní padà lẹ́yìn bàbá wa Akíntóyè. Bó bá burú jáì, àjọ máa dúró ni. Bó bá kan, àjọ máa dúró ni. Tá a dẹ̀ mọ̀ pé tó bá tún dùn yùngbà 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 yùngbà, gbogbo wa náà látúnjọ máa dúró jẹ́ ẹ̀. Àwa ò ní padà. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ lọ sí Kútọ́nù ní ọjọ́ tòní, mo máa dárúkọ yín, bẹ́ẹ̀ náà ni mo máa kí yín. Mo máa kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ lórí ìyá mi Lady K, akíkanjú obìnrin, Mọ́remí ìgbàanì àti Mọ́remí ìsinsìnyí. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun lọ sí ìlú Bẹ̀nẹ̀ láti lọ rí bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi Ọmọlúkà tilẹ̀ Àkúrẹ́. Bẹ́ẹ̀ náà ni mo kí Masbi TV, mo kí ọmọ Ọbásanjọ́, mo kí Yorùbá ló wù mí. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa yìí láti ìlú Bẹ̀nẹ̀, gbogbo ẹ̀yin àti bàbá Lẹ́kìtì, mo kí yín, ẹ kú ìrìn àjò, ẹ kú ìrìn àjò lọ sí ìlú Bẹ̀nẹ̀ láti lọ yẹ́ bàbá wa sí pẹ̀lú ìpàdé ìdákọ́ńkọ́ fún ìlọsíwájú. Èmi mọ̀ wípé ohun tí ẹ lọ ṣe lọ́hùn-ún, bàbá ó lójú àwọn kan, ó ti yé yín, ó ti yé yín, níbẹ̀ torí àwọn ọ̀tá. Mo kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, àtẹ̀yin tẹ́ wà lókè òkun. Mo kí bàbá mi Ọláyọmí Kòìkí. Bẹ́ẹ̀ náà ni mo kí Yèyé Dára, arẹwà obìnrin. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wa nínú Yorùbá Nation tẹ́ ẹ dúró tán ti ọmọ Adéyẹmọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ dúró tán, tẹ́ ẹ dúró tán ti bàbá Professor Banji Akíntóyè, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo wa pátápátá làjọ máa jẹ́ sí ọwọ́ wa. Mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń bá wa share program wa, gbogbo yín ni mo kí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun bàbá mi, gbogbo yín ni mo kí o. Mo kí wa wípé ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gẹ̀ wá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, gbogbo yín ni mo kí. Mo sọ fún yín pé ohun ayọ̀, ohun rere ti wọlé wá. Mo ní ohun ayọ̀. Benjamin, mo kí yín. Olùsọjí Daniel, ẹ káàbọ̀ sà. Yorùbá Nation no going back. Aro Saheed, Aro Saheed, mo kí yín náà, ẹ káàbọ̀ o. Mo sọ fún yín pé mo mú ìròyìn ayọ̀ tọ̀ yín wá. Àti bí ọjọ́ bíi mẹ́ta mo ti sọ fún yín pé good news, good news lọ̀rọ̀ Yorùbá gbà báyìí. Ìròyìn ayọ̀ mìíràn mo tún mú wá fún yín. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bára yín, ẹ máa bára yín nínú Yorùbá Nation.
Láìpẹ́ láì jìnnà, mo lẹ́ẹ̀ máa bá ara yín nínú Yorùbá Nation. Ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ bàbá mi Professor Banji Akíntóyè, torí pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé ohun ayọ̀, ohun ìdùnnú, ohun àlàáfíà ló máa padà já sí fún wa. Ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, nítorí pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n dẹ̀ rìn àwọn ìrìn kan fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá yìí. Ṣé ẹ mọ̀ wípé a ti sọ wípé a ní jagun, a sọ wípé a ní pànìyàn tá a fi máa gba ilẹ̀ Yorùbá, nítorí pé a gbọ́kànlé Olódùmarè. Àwa ò ní ta ẹ̀jẹ̀ sílẹ̀ tá a fi máa wọnú Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín sẹ́, mo ní ẹ kú oríire. Mo kí yín, mo ní ẹ kú oríire. A sọ fún yín lọ́jọ́ sí, a ní Yorùbá Nation yìí, àwa ò ní fi olóyè sílẹ̀. Mo láà ní fi Professor Banji Akíntóyè sílẹ̀. Àlá máa dúró tì wọ́n ni, a máa dúró tì wọ́n ní ọjọ́ ewu ni, ní ọjọ́ àìséwu ni, àwa máa dúró, torí a mọ̀ wípé ìrìn àjò ohun tí wọ́n ń pè ní freedom, ìrìn àjò tó lágbára ni. Ẹ ṣáà mọyì ọdún tí èmi àròlé ọmọ yìí ti ń pariwo lórí Yorùbá Nation. Ẹ rí i pé mi ò dáwọ́ dúró, bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi ò yí padà, mi ò gbàbọ̀dè fún yín, bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí kọ́ sọ ọ̀rọ̀ mi láì dáa lórí social media, nítorí pé kí ni ìyí tí mo gbé dání ni mo gbé dání, ó yé mi yékéyéké. Ẹ já máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ já dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́. Àwọn àgbààgbà yìí jẹ́ kó yé wa wípé ilé ti tó lọ. Ẹ̀yin tí ẹ wà lókè òkun, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lókè òkun, èmi àrólé ni mò ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àwọn properties yín tó bá wà ní òkè òkun, ẹ lọ máa ṣà díẹ̀díẹ̀, torí pé àní pẹ́ lọlé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àwọn nǹkan dúkìá yín ó jìnnà díẹ̀ síbi tẹ́ wà, ẹ bẹ̀rẹ̀ sí ní máa wọ, ẹ lọ máa to aṣọ yín, aṣọ tẹ́ ń wọ̀, ẹ lọ máa tò, ẹ lọ máa tò sílẹ̀. Portfolio yín yẹn, ẹ lọ, ẹ̀yin tẹ́ bá ní portfolio, ẹ lọ rà á, ẹ lọ rà á, nítorí pé ìrìn oríire kan ti dọ́wọ́ àwọn bàbá wa Professor Banji Akíntóyè. Ohun ayọ̀, ohun ìdùnnú kan ń bẹ lọ́wọ́ bàbá mi ọmọ Adéyẹmọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ẹ̀yin máa fojú rí, torí pé ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé dúró sìn kì í ṣe ibi tá ti lè máa jamla débi tá ti máa bẹ̀rẹ̀ sí sọ̀kọ tí ò yẹ ká sọ. Ó ti yàtọ̀ nígbà tí àwọn ìyá onídìrí tí wọ́n ti gbé ìṣe wọn dé, làwa náà ti mọ̀ láti bẹ̀rẹ̀ sí í ṣọ́ra wa. Ohun ayọ̀, ohun ìdùnnú kan ń bẹ lọ́wọ́ bàbá mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa ṣe lọ Kútọ́nù, ǹjẹ́ ẹ gbà pé wọ́n kàn ṣeré lọ ni? Wọ́n lọ yayọ̀ ohun rere ni. Wọ́n lọ yayọ̀ ohun ìdùnnú, wọ́n lọ yayọ̀ ohun rere tí Olódùmarè ṣe nínú Yorùbá Nation. Wọ́n lọ yayọ̀ ohun ìdùnnú, ilé wa tá a ti dé, ilẹ̀ wa tá a ti gbà, àtàwọn nǹkan mèremère mèremère tí Olódùmarè ti ṣe nínú Yorùbá Nation. Òun làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa lọ ni wọ́n lọ jíròrò lé lórí, tí wọ́n lọ dunnú sí i. Òun ni wọ́n lẹ bá bàbá wa Professor Banji Akíntóyè, òun la ṣe jọ lọ fi yọ̀ lónìí. Ó ṣeé ṣe kẹ́ tó máa gbá àwọn nǹkan míì lẹ́yìn ẹ̀, ara máa brief ẹ̀ díẹ̀ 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 fún yín. Mo ní ìrìn àjò Yorùbá Nation yìí kì í ṣe ìrìn àjò tẹ́lẹ̀ sọ pé, torí pé àwọn tí wọ́n rán àwọn ará bí wá, tí wọ́n rán ìyá Onítìrí wá sínú struggle yìí, wọ́n ti rí ní, wọ́n ti rí pé àwọn guys, gbogbo ibi tó yẹ kí àwọn bàbá wa, bàbá mi Professor Banji Akíntóyè, mo ṣèbá yín. Bá mi Ìgbòho Òòṣà, mo ṣèbá yín. Owó bàbá dámì, ẹ mà kú iṣẹ́ o. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá yóò kì í sùn lọ́sàn-án, kì í sùn lóru. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ó yá ibi báyìí, ó yá ibi báyìí, ó yá ibi báyìí. Bàbá ń ṣiṣẹ́ lójoojúmọ́. Bá mi Akíntóyè, wàá jẹ wọn mọ́ rẹ̀. Bá mi Akíntóyè, ilẹ̀ Yorùbá aṣojú ẹ̀mí rẹ̀. Oríire tó ń kó bá àwọn ọmọ Yorùbá Nation lójoojúmọ́, oríire á máa jẹ́ tiẹ̀ bàbá mi. Wàá dàgbà, wàá dògbó. Ìrandíran ọmọ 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 rẹ wọn ò ní mọ̀yà, nítorí pé o dúró tán láti gbà wá kúrò nínú oko ẹrú. Oríire tí àwọn ọmọ Yorùbá wá ṣe lọ́jọ́ tòní, tí gbogbo àwa àpapọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a fi wá bá ọ yọ̀ nílùú Kútọ́nù, tá a fi wá bá ọ yọ̀, bàbá akíọ akíọ agẹ̀ ọ́ o, o ṣeun, adúpẹ́, nítorí pé ò fi wá sílẹ̀. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ dìde lónìí, Lady K, Ọmọlúkà, Babalẹ́kìtì, Masbi TV, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wa tí ẹ lọ lónìí, tí ẹ gbéra, tí ẹ lọ bá bàbá. Àti ẹ gbọ́ pé láti àná gan lẹ́yìn kan ti wà ń bẹ̀. A gbọ́ pé láti àná lẹ́yìn kan ti wà ń bẹ̀. Gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Oríire tá a ṣe náà ó máa bá wa kalẹ̀. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwa la máa gbalẹ̀ wà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí, mo ní ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ṣé mo pé mo sọ fún yín pé oríire ti ń jẹ́ tiwa? Mo sọ fún yín pé wọ́n dìbò, wọn ò dìbò. Ṣé bá ṣe ń dìbò nílẹ̀ Yorùbá, ṣé bá ṣe ń dìbò nìyẹn? Ṣé ìtàn pè ní ìbò ni wọ́n dì ní Nàìjíríà yẹn? Àwọn mélòó ló jáde? Àwọn mélòó ló jáde dìbò? Ṣé ìbò nìyẹn? Ìbò kọ́, wọ́n rí igi ẹ̀ ní. Ẹ̀yin tèmi, ìbò kọ́, wọn ò dìbò ní Nàìjíríà. Kò sí ìbò ní Nàìjíríà. Nàìjíríà ti kú. Àwọn alágbára ilẹ̀ Nàìjíríà gan ti mọ̀ pé Nàìjíríà ti kú. Ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n sì wò pé wọ́n kò sì máa tiraka, wọ́n sì máa tiraka bá wọ́n tún sì lè, wọ́n sì lè ṣe, because àwọn kan wà, irú àwọn north báyìí sìn, gbùndùkú ni wọ́n wà. Wọn ò ní kankan ní north. Ilẹ̀ wa náà ti kó gbogbo nǹkan tó fi fìdí wọn ní north. Àwọn ọmọ Ìgbò dẹ̀rẹ̀, ẹrú ni wọ́n ní Nàìjíríà, slave ni wọ́n. Àwọn náà gbìyànjú bó ṣe máa jáde. Gbogbo ìbò tí wọ́n ń dì yẹn ni pé kí Peter Obi bá tiẹ̀ débẹ̀, á lè declare Biafra fún wọn. So àwa dẹ̀rẹ̀ tá a jẹ́ ti bàbá wa Májà ọmọ Adéyẹmọ, tá a jẹ́ tolódùmarè, àwa náà mọ̀ wípé àwa la máa gba Yorùbá nation. Torí ìgbésẹ̀ tí àwọn bàbá yìí gbé, òun ni wọ́n fi gbé Onítìrí tí wọ́n fi gbé wá sáàrin wa wípé kó wá máa ṣalamí, kó wá dà wá rú. Ẹ̀yin tèmi, tí ẹ gbogbo nǹkan tí Onítìrí ti bàjẹ́ nínú Yorùbá nation kì í ṣe kékeré o, kì í ṣe kékeré, kì í ṣe kékeré. Gbogbo nǹkan tó ti bàjẹ́, tó ti bàjẹ́, tó ti bàjẹ́, tó ti bàjẹ́ nínú Yorùbá nation, tí Onítìrí ti bàjẹ́, tó ti bàjẹ́, ó dé ó níbi tó ṣe dé, ó ní platform kan. Platform yìí wọ́n pè ní aṣojú ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá. Ẹgbẹ́ yìí wọ́n gbé kalẹ̀ nígbà tó kọ́kọ́ gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ nítorí olóyè pé ká lè jọ máa fi ṣiṣẹ́, ká lè máa lé eré ìje wa yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn tó jẹ́ admin nínú ìkànnì yẹn gbàrà tí wọ́n gbàbọ̀dẹ̀ ìyá Onítìrí, bọ́ ṣe da gbogbo nǹkan tó gbé lọ́wọ́ wọn, ìyá Onítìrí dànù. Gbogbo nǹkan tí àwọn àpapọ̀ aṣojú ẹgbẹ́ àpapọ̀ yìí tó ń gbé lọ́wọ́, ìyá Onítìrí da gbogbo ẹ̀nù from A to Z. Wọ́n bà ìkànnì yẹn jẹ́, wọ́n fọ́fìtì ẹ̀. Wọ́n ti wá gbà pé ibẹ̀ yẹn ni agbára àwa tí a jẹ́ ti bàbá wo olóyè ọmọ Adéyẹmọ. Wọ́n ti bìlí pé inú ìkànnì yẹn ni agbára wa wà. Wọ́n ti bìlí pé kò sí nǹkan tá a fẹ́ ṣe, inú ìkànnì yẹn láti máa ṣe, torí pé ìkànnì yẹn ló so gbogbo ẹgbẹ́, tó so gbogbo ẹgbẹ́ pọ̀. Níbi tí ìyá Onítìrí baṣẹ́ Yorùbá nation jẹ́ ni mo sọ fún yín yìí o. Ó mú ìkànnì yẹn, ó písìsì ẹ̀ débi pé àwa tá a jẹ́ tó lóye gan lè sọ̀rọ̀ lórí ìkànnì yẹn mọ́ àti ẹ̀lẹ́nu bẹ́ẹ̀. So ìyá Onítìrí ba ọ̀rọ̀ ẹ̀kọ́ mo wá sọ lẹ́ni o, mo kàn ń mo wá bí pé mò ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni o, pẹ̀lú gbogbo nǹkan tá a ti fojú là kọjá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì padà ń ṣe wá lóore, ó sì padà ń lànà fún wa pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Onítìrí ṣe fún wa. Olódùmarè tún padà ń wò wá ó sì ń wò wá ṣe wá láàánú. Bí pé mò ń give testimony fẹ́yìn èèyàn mi ni, ká lè mọ bá ṣe máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fúbi tá a dé lọ́jọ́ tòní. Mo ní oríire kan ń bẹ lọ́wọ́ bàbá mi Professor Banji Akíntóyè tí a jọ ń yọ̀ sí. Láìpẹ́ yìí a máa dé ilẹ̀ lérí wa. Ẹ̀yin tèmi, mo fẹ́ ká ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó ń wò pé kò sí Yorùbá nation mọ́, mo fẹ́ ká ẹ lọ bẹ̀rẹ̀ sí ní fọkàn balẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè ní ká ẹ fọkàn balẹ̀. Ọmọ olóyè ọmọ Adéyẹmọ ní ká ẹ fọkàn balẹ̀. Ó ní kò ní séwu. Ó ní orílẹ̀-èdè yẹn, Yorùbá nation yẹn, ó là máa gbà á. Wọ́n fowó bẹ́ẹ̀ ní àgọ́ ọlọ́pàá, ó lóun ò gbà. Wọ́n gbowó lọ fún ní prison, ó lóun ò gbà. Wọ́n ní kó fún ní 20 billion, wọ́n deny ẹ̀ nítorí èmi àti ìrẹ ni. So kí ló wá lóde tá a fi máa sọ pé ó rẹ̀ wá? Ọ̀nà wo la máa sọ pé ó gbà rẹ̀ wá nígbà táwọn bàbá yìí ṣì ń ṣiṣẹ́ takuntakun? Ẹ̀yin tèmi, mo bẹ̀ yín ni. Ìyá Onítìrí bà a lot of things jẹ́ nínú ìrìn àjò Yorùbá nation yìí, ṣùgbọ́n bó ṣe bàjẹ́ tó, tẹni bẹ́gi lójú ní o. Ẹ̀yin tèmi, igi padà rúwé, at last igi rúwé o.
Igi rúwé o, igi rúwé o, gbogbo ọmọ Yorùbá, igi ti rúwé. Igi Yorùbá Nation ó ti rúwé. Kí eku ilé kó máa sọ fún toko, kí àbẹ̀ gbọ́ kó rò fún ọ̀bẹ, kí ènìyàn tí ń bẹ ńlé kó lọ rò fún àwọn tó wà nínú oko. Igi Yorùbá Nation ó ti rúwé. Igi Yorùbá Nation ó ti rúwé. Ọmọ Ọbásanjọ́, Bàbá Èkìtì, Lady K, Ọmọlúkà, Òmeyọ, Masbi TV, gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo kí. Ajé Olókun Asọ̀rọ̀dayọ̀, mo kí yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin tèmi, ìyá Onítìrí bà gbogbo ìkànnì Yorùbá Nation, ó pieces everything, ó pieces yẹ, ó pieces yẹ. Ẹ̀yin tèmi, ó gbọ́n gbogbo ẹ̀, ó gbọ́n ya, ó gbọ́n ya, ó ya, ó ya gbogbo ẹ̀ dànù, ó ya gbogbo ẹ̀, ó ya. Ẹ̀yin tèmi, ìyá yẹn tó bá yẹ pé wọ́n rí lójú ayé náà, ẹni tó ń ju òkòlù ní, ṣùgbọ́n àwa ò, àwa ti kúrò lórí ọ̀rọ̀ tiwọn torí pé igi wa ti rúwé. Èmi ò bá wọn jà mọ́. Tí ò bá sí pé mo ń fi orí Ọlọ́run wọ̀n níwájú yín lọ́jọ́ tòní, òun ló jẹ́ kí n tún mẹ́ṣọ̀ Onítìrí, because tá a bá ṣe mẹ́ṣọ̀ orúkọ ẹ̀, á sì máa wọra ẹ̀ pé ẹ òun sì wà ń bẹ̀. Whereas kò já mọ́ nǹkan kan, Ọlọ́run ti gbé ṣubú, Ọlọ́run ti gbé ṣubú, ó ti tó àṣírí ẹ̀. So kì í ṣe ọ̀rọ̀ ẹ̀ ni mo wá sọ, ṣùgbọ́n mo fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni, nítorí pé igi wa ti rúwé. Ẹ̀yin tèmi tẹ́ ń wò mí, mega rally ń bọ̀, mega rally ń bọ̀, mega rally ń bọ̀, mega rally ń bọ̀, mega rally Yorùbá Nation ń bọ̀. Ẹ̀yin tèmi, iṣẹ́ ẹ ti gbáradì? Mo sọ fún yín, ẹ gbọ́dọ̀ bẹ̀rù. Immediately tẹ́ bá ti ń wò ó níwò wípé ah, irọ́ ẹ kíní kan ṣe, no, ẹ jẹ́ kí ọkàn yín ó gbọgbẹ́, ẹ jẹ́ kí ọkàn yín, ẹ jẹ́ kó máa gbọgbẹ́. Ẹ máa rántí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la pẹ̀lú present situation Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ máa wò. Rally tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ń bọ̀ lọ́ọ̀nì 29, ọjọ́ Thursday ló bọ́ sí, nílùú Ìbàdàn, nílùú abínibí wa, níbi tí wọ́n ti bí wa láwọn ọmọ Yorùbá, tá a kì í ṣọmọ Haúsá, tá a kì í ṣọmọ Ìgbò, tá a ṣọmọ Kútọ́nù, tá a ṣọmọ ọmọ Kóńgò, tá a kì í ṣe ti Nìjẹ́, tó jẹ́ pé ọmọ Yorùbá ni wá. À ń bọ̀ nílé wa ní ilẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, láti wá ṣe mega rally yìí, láti wá kéde yìí rere. Ṣe mọ̀ pé mo sọ fún yín, àwa ò mọ̀ báyà wọ́n dìbò, báyà wọn ò dìbò, kò kan àwa. Àwọn kan dalẹ̀, àwọn kan ò dalẹ̀, kò kan àwa. Ibi tá à ń lọ yẹn, ìyẹn làwa face. Ẹ̀yin tèmi, mo wá fẹ́ rọ̀ wá, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá tẹ̀ ń wò mí. Àwa fẹ́ kí ẹ bá wa dá sí nǹkan tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ mega rally tó ń bọ̀ yìí. A nílò ìrànlọ́wọ́ yín lórí ọ̀rọ̀ mega rally tá a fẹ́ ṣe yìí. A nílò ìrànlọ́wọ́ yín nílé àti lókè òkun. Ẹ jọ̀ọ́, àwọn àgbààgbà àgbààgbà wa, àforíkorí, àfikùnlukùn lórí bí ọ̀rọ̀ rally wa bó ṣe máa dìde. A need the pamphlet, a need the sticker, a need àwọn kankan tá a lè fi gbé ètò náà lárugẹ, torí pé a fẹ́ láòdù ẹ̀, a fẹ́ fẹ́ lójú. Wọ́n ní ẹ̀rù ò kì í borí kórí ó sá wọnú. Ilẹ̀ wa láwọ̀, ẹ̀rù ò gbọ́dọ̀ bà wá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ ọ̀rọ̀ kan lánàá, mo ní tẹ́ ẹ bá sọ pé ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ṣe mọ́, ẹ ti káwọ́ sókè fún Fúlàní nìyẹn. Tẹ́ ẹ bá sọ pé ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ṣe mọ́, ẹ ti surrender fáwọn àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká gbárùkù tira wa. Ẹ jọ̀ọ́, ẹ mo bẹ̀ yín ni. Ní orí ètò mi yìí, ẹ ó ní àkáǹtì ẹgbẹ́ tí a gbé kalẹ̀ tó jẹ́ pé ẹ̀yin náà lè bá wa gbọ́n wọ́n sí fún ìlọsíwájú Yorùbá Nation ni o. Òun ni mo ṣe ń sọ fún yín, àkáǹtì yìí kì í ṣọwọ́ mi nìkan ló wà o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ Ọláyọmí Kóìkì, bàbá máa pìs, ó máa gbé àkáǹtì yẹn jáde tó dẹ̀ máa ṣe déédéé eléyìí tí mò ń sọ fún yín. Tí ẹ bá béèrè lọ́wọ́ Ọmọlúkà, Ọmọlúkà gbá àkáǹtì yìí jáde fún yín tó máa ṣe déédéé eléyìí tí mò ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ìyá mi Lady K, màmá máa gbá àkáǹtì yìí jáde tó máa ṣe déédéé eléyìí tí mò ń bá yín sọ yìí. Kì í ṣe pé yá àròlé lókọ̀ gbá àkáǹtì jáde tó fi ń gbowó. No, mi ò lè ever ṣe é. Ẹ mọ̀ mí dáadáa, màá jẹ́ṣẹ́ ọwọ́ mi lórí Yorùbá Nation. Ọlọ́run á san fún mi tọmọtọmọ. So mo gbọ́dọ̀ wú ìwà táwọn ọmọ mi á fi jẹ́ṣẹ́ ọwọ́ tèmi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní gbogbo ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, a nídìí ìrànlọ́wọ́ yín lórí mega rally lè tó ń bọ̀ yìí. Mo sọ ọ̀rọ̀ kan, tẹ́ ẹ bá sọ pé ẹ ti ń ṣe, ẹ ṣe mọ́, ẹ ti surrender fún Fúlàní nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má jò sú, ẹ má jò rọ̀ wá.
Sòfà tí ò ti rí ọmọ Adéyẹmọ, tí ò rẹ bàbá wa Professor Banji Akíntóyè tí bàbá fi ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, ẹ má jò rẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ ti rí ìyá Onítìrí, ẹ ti mọ àwọn tó wà lọ́dọ̀ ìyá Onítìrí, gbogbo wọn lẹ ti mọ̀, ẹ dẹ̀ ti mọ nǹkan tó gbé lọ́wọ́. Adelé ni wọ́n tó pariwo ń sìn, á ṣèjọba Adelé, á ṣèjọba Adelé. Wọ́n ti kúrò lórí látòrí declaration, reclaim, declaim, retaliate, reclamation, kíní kan claim kan, orí gbogbo ẹ̀ kan clama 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 kiri ni. Orí Adelé ni wọ́n wà báyìí. So bọ́dẹ̀ ṣe máa délé wọn lọ nìyẹn. Ṣùgbọ́n àwa tá a ní nǹkan ṣe, tá a ní iṣẹ́ lọ́wọ́ àti ń ṣiṣẹ́ wa lọ, a ò wẹ̀yìn mọ́. Gbogbo damages wọn nínú Yorùbá Nation, Ọlọ́run ti túnṣe, igi ti rúwé, tẹni bẹ́gi lójú, igi ti rúwé, torí pé wọn ò fẹ́ kí igi yẹn ó rúwé ni. Wọn ò fẹ́ ká dìde, òun ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Wọn ò fẹ́ ká gbérí, òun ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, kí wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ to zero. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run Ọba. À ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin aláàánú nílé àti lókè òkun. Rálì tó ń bọ̀ yìí, ìwọ náà fọwọ́ sọ̀yà pé o bá wọn nípìn inú ẹ̀, o dẹ̀ bá wọn dá sí i. Tọ́rọ́ ni, kọ́bọ̀ ni, kò pọ̀ jù. Nǹkan tó bá lágbára, àkáǹtì yìí tẹ́ bá nílò ẹ̀, ẹ pè mí, ẹ pè mí Àrólé, mo máa fi nọ́mbà mi sókè ń bí. Ẹ pè mí, ó dẹ̀ lè má jẹ́ mi nìkan, ẹ pè ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ lè pè, ṣùgbọ́n àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n póríṣiríṣi o. Kì í ṣe bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, kì í ṣe bí Black Lion o, kì í ṣe bá àwọn wèrè wọn yẹn o. Ó ti yé yín, but àwọn tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ rí lẹ́ni lọ́dọ̀ bàbá wa professor, àwọn yẹn ló dúró tán o. Bí Ọmọlúkà, Yèyé Dára, tẹ́ni ẹ ẹ Yèyé Dára, Masbi TV, Òmeyọ̀, Bàbá Lẹ́kìtì, Ọmọlúkà, àwọn yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ pè wọ́n, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Ẹ béèrè pé ẹ fẹ́ support fún mega rally tó ń bọ̀ lọ́ọ̀nì 29. Tẹ́ bá ti sọ fún wọn, àkáǹtì ń bẹ lọ́wọ́ wọn, àkáǹtì ń bẹ lọ́wọ́ wọn, wọ́n máa fún yín. Nǹkan tẹ́ bá ti fi síbẹ̀, ó máa wà ń bẹ̀. So ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni, ẹ má ṣe ní pé Àròlé nìkan ló ń pariwo náà, kì í ṣe èmi nìkan o. Àkáǹtì ẹ kì í ṣe àkáǹtì tèmi, àkáǹtì ẹgbẹ́ tó ń gbé kalẹ̀ ni fún ìlọsíwájú àti ìrìn àjò mega rally tó ń bọ̀ ni. Torí pé bá a ṣe fẹ́ máa ṣe nǹkan wa lọ nìyẹn, a ò dáwọ́ dúró. Mo sọ fún yín, wọ́n ṣe wọ́n dìbò, wọn ò dìbò, kò kàn wá. Self determination ni òun la gbé lọ́wọ́. So ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. So mo máa àkáǹtì yẹn wà lọ́wọ́ mi, ẹ pè mí, ẹ pè mí sórí nọ́mbà mi kájọ sọ̀rọ̀. So ibi tẹ́ máa fi sí àkáǹtì yẹn, máa send ẹ̀ sí yín. Tẹ́ bá dẹ̀ ti send ẹ̀ sí ẹni tí tẹ́ bá send síbẹ̀, ẹ lè send receipt sí mi. Èmi náà tún lọ gbé bá àwọn ọ̀gá mi wá pé ẹ wo nǹkan tó send síbẹ̀ rèé o. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, abẹ́ gbogbo wa, gbogbo ọmọ Yorùbá pápátá nílé àti lókè òkun, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí, ẹ bá mi share program, ẹ jọ̀ọ́. A nílò ìrànlọ́wọ́ gbogbo wa. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé pamphlet ló lè print fún wa, má jò ó di kan dandan pé owó ló fẹ́. Tó bá yẹ pé o ní pamphlet tó fẹ́ kó fún wa, kó fún wa. Tó bá ní banner tó fẹ́ kó fún wa, kó fún wa. Tó bá ní sticker tó fẹ́ kó fún wa, kó fún wa. So tó bá lẹ́ni tí tó fẹ́ ṣe flag ni, kó fún wa tó o ní lọ́wọ́. Ṣùgbọ́n tó bá wò pé ah no, stress yẹn ti máa pọ̀ jù, aláwọn tó fẹ́ bá wa ṣe, aláwọn tó ń ṣe, ẹ ràn wá lọ́wọ́ kí iṣẹ́ yìí kó lè máa tẹ̀síwájú sí. Torí pé èmi náà mọ̀ pé kò dùn mọ́ yín nínú bí gbogbo nǹkan ṣe slow díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kì í ṣe pé ó dédé slow, a pọ́ọ̀sì fáwọn ará bí ni pé kán ṣe, kán ráyè ṣe ẹ̀sìn wọn, kán ṣẹ̀sìn wọn tán. Ṣòǹgbà tá a ti rí sí pé wọ́n ti ṣẹ̀sìn wọn tán, gbogbo ọmọ Yorùbá ti rí wọn, àṣírí wọn ti tú, òun làwa náà tó mú a tún mú further pé ká tún move forward lórí nǹkan tá a gbé lọ́wọ́. So fún díẹ̀ yìí, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe kíni, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ àjọ ṣe. 1,000 lónìí ní, 20,000 ní, 5,000 ní, 10,000 ní, ẹ fi sí àpò ẹgbẹ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ ká lè máa tẹ̀síwájú sí i. Mo dẹ̀ gbà ládùúrà, wàá jẹ́ṣẹ́ ọwọ́ ẹ Lórí Yorùbá Nation, èmi náà jẹ tèmi, màá jẹ tọmọtọmọ, ẹ̀yin náà jẹ tiyín tọmọtọmọ lágbára Elédùmarè, torí pé gbogbo nǹkan tá a bá ṣe lónìí, àkọọ́lẹ̀ ní lọ́dọ̀ Elédùmarè, ó dẹ̀ máa san fún gbogbo wa. Mo bẹ̀ wá ní o, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí kí ìlọsíwájú ó lè bá wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìkànnì, mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi tí ẹ̀ ń wò mí, mo kẹ́yìn sísítà mi, bẹ́ẹ̀ mo kẹ́yìn brọ́dà mi. Èmi ọmọ yín náà ni àrólé ọmọ bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP. Mo bẹ̀ wá o, ẹ jẹ́ ká jọ dá sí gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun, àtẹ̀yin tẹ́ wà ńlé, ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀túyáyá ẹ̀túyàyá, ẹ jáde síta lọ́ndì 29, ẹ jájọ ṣe rálì nílùú Ìbàdàn. Àwa believe pé ilẹ̀ bàbá wa ni, a dẹ̀ believe pé kò sẹ́nibọ̀dì tó lè wá láti wá sọ pé òun fẹ́ bá wa jà, torí àwa ò ń jà, a kì í jà. Ìrandíran àwọn ọmọ wa la fẹ́ gbà kúrò lóko ẹrú. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe yìí kò sábúrú ń bẹ̀. Ìjọba àpapọ̀ fọwọ́ sí, self determination ni. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, àwọn òun ṣọ̀dàlúrú lágbá. Ẹ wọ́n tún flag kọ́ nìyẹn, ẹ má flag wa, wọ́n ti bẹ̀ sí flag. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gba ilẹ̀ Yorùbá. Ọlọ́run Elédùmarè àdúró tì wá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ lè send star sí mi o, kẹ́ fi show support yín. Ẹ rí i pé ó gbé star wá ní orí péjì wa, ẹ send star sí wa láti fi show ẹ bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa sí. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà o. Ẹ kè é kó dùn kó pọ̀ kó pẹ́, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ béèrè àkáǹtì yìí, ẹ pè mí. Ẹ lè pè ẹni sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lè pè ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ lè pè, torí eléyìí general ni, kì í ṣe fẹ́yàn kan. Torí gbogbo nǹkan tá à ń ṣe yìí, gbogbo àwa tá a jẹ́ tolóyè, tá a jẹ́ ti professor là fọwọ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ pè anybody nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pé ẹ fẹ́ dá sí mega rally tó ń bọ̀ yìí, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè mí sórí nọ́mbà mi, ẹ pè mí sórí nọ́mbà mi. Gbogbo ẹ̀yin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bá mọ̀ pé olólùfẹ́ yín, mo mọ̀ pé gbogbo alẹ́ nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n ẹ pè anybody nínú wa. Yèyé Dára ni ẹ pè wọ́n, kẹtẹ pé àròlé tí ẹ parọ́ kan, ẹ pè Yèyé Dára rẹ wò obìnrin, á bá yín sọ̀rọ̀. Ẹ pè Ọmọlúkà, Ọmọlúkà bá yín sọ̀rọ̀. Ẹ pè Bàbá Lẹ́kìtì, Bàbá Lẹ́kìtì á bá yín sọ̀rọ̀. Gbogbo wa bẹ́ẹ̀ yẹn, ẹ pè wá, ẹ jẹ́ á dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Olódùmarè á dá sí ọ̀rọ̀ ayé wa o. A ní ṣe lásán, gbogbo àdáwọlé wa ló máa yọrí sí rere lágbára Elédùmarè.